Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọkọ wa tó máa ń lọ sí ilé fún vacation or wọ́n fẹ́ lọ dá business sílẹ̀ Nàìjíríà. Ìyẹn ni mo fẹ́ sọ̀rọ̀ because ó happen sí èèyàn kan sìn. Òun pẹ̀lú ọkọ ẹ̀, kì í ṣe pé wọn kì í ní rift, because ọkùnrin àti obìnrin, ẹ máa máa jà, but ẹ ní máa jà bíi ti tẹ́lẹ̀ mọ́, because ẹ bá kọ́kọ́ fẹ́ra yín, ẹ máa máa jà just to know each other, pé kẹ́ mọ̀ wá ara yín. But téèyàn bá ti ń dàgbà, èèyàn máa ń jogun jà ni. But ọkọ ẹ wá sọ pé káwọn lọ ṣe nǹkan sí Nàìjíríà. Lady yẹn wá sọ pé kó lọ, but ìgbà tí man yẹn wá dé Nàìjíríà, ó dà pé ó wá lọ rí èèyàn kan tọ́jọ́ ń fẹ́ra wọn. So ìjà yẹn wá ṣàṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó ẹ̀, tó yẹ pé ìyàwó ẹ̀ find out because wọ́n pè láti Nàìjíríà. Then they are on the middle of wọ́n tẹ̀ ti separate nsìn, they are in the middle of divorce. Mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Ah, ọkùnrin àti obìnrin, we are wired differently, ká kọ́kọ́ mọ̀ yẹn. Then ọkùnrin míì tó yẹ pé ó wà lọ́dọ̀ ẹ̀, ó ń ṣe ṣìnà. Kì í ṣe pé obìnrin náà ń ṣe ṣìnà o, but ọkùnrin nígbà míì, erection wọn ló máa ń control life wọn, because ọkùnrin, orí méjì ló ní. I will continue saying that. Orí tó wà níbí àti orí tó wà nínú ṣòkòtò wọn. Tẹ́lẹ̀ bá ń ṣiṣẹ́, eléyìí máa sùn. Títí inú ṣòkòtò bá ń ṣiṣẹ́, eléyìí ó máa jí, ó máa sùn rádà. But tí kan bá ń sùn, kan á jí ṣáà ni mo fẹ́ sọ. So ọkùnrin, they don't, wọn kì í ka pé kíyàn ní casual sex nígbà míì sí nǹkan bàbàrà. Obìnrin ló máa ń sábà karùn nǹkan bẹ́ẹ̀ yẹn kún. Then ọkùnrin gbà míì, nǹkan tó bá rí lára wọn máa le sí obìnrin. A máa ń sábà ní emotional relationship. Maybe we are not happy with our relationship. Tá bá rí èèyàn kan tá lè confide nínú, tó ń tọ́jú wa, tó ń bá wa sọ̀rọ̀, tó ṣàkíyà fún wa, tó pọ́n wa lé, we tend to have affair with them. Kì í ṣe gbogbo wa náà, but ẹni tí ọkọ ẹ̀ bá lọ sí Nàìjíríà, tó bá ti mọ̀ pé oníṣekúṣe lọ́kọ ẹ̀, fàdúrà sìn, má ní high blood pressure lé lórí. I have spoken to a lady before náà tó jẹ́ pé tọkọ ẹ̀ máa lọ sí Nàìjíríà, condom ló máa máa pack. Kò ní rántí pack diabetes medication, kò ní rántí pack prostate medication ẹ̀, kò ní rántí pack CHF medication. Viagra ló máa kọ́kọ́ fi tẹ́lẹ̀ ẹrù. Ọkùnrin nìyẹn. Ọkùnrin máa ṣe bí ọkùnrin, obìnrin náà ń gbà mí, a máa ṣe bí obìnrin. Sometimes obìnrin náà máa ń wà promiscuous, tó yẹ pé ọkọ ẹ̀ ò ní wà promiscuous. Ìgbà míì náà kẹ̀, ọkùnrin ló máa wà tóbìnrin ò ní wà. Ó depend nǹkan tí olúkálùkù ń ṣe. But a lot of times, tákùnrin bá lọ sí Nàìjíríà, ó ló máa kọ́ lọ kó sọ́wọ́ alágbàkó obìnrin, because a lot of obìnrin ní Nàìjíríà, maybe wọ́n ń wojú láti fọkọ, wọn ò tí ì lọ́kọ. Àwọn míì, wọ́n ti lọ́kọ, àwọn náà ti pàdánù ọkọ wọn, sójú wọn ti re pé anybody tó bá wá sọ́wọ́ àwọn sàn, àwọn máa fẹ́ ni. Ọlọ́run má yẹ kí ọkọ wa lọ kó sírú ọwọ́ èèyàn bẹ́ẹ̀ yẹn. But tọkùnrin bá lọ sí Nàìjíríà, wọ́n láti mọ̀ wọn ara wọn, because there is a lot of STD diseases níta náà. Àwọn ọkùnrin míì kẹ̀, flesh to flesh ni, wọn kì í lo condom. Then wọ́n tó bá lo condom, tó lọ béèyàn sùn, tó yẹ pé especially irú ẹ tó ń wojú Olúwa, tó bímọ rí, kó wá lóyún fún ẹ, ó máa bímọ yẹn. Kò sí nǹkan tó lè sọ, máa bímọ yẹn fún ẹ. Then bí ọ̀rọ̀ àbúrò mi kan tí mò ń bá sọ, ó láǹtí mi, ó ní nǹkan wa ó yàtọ̀ sí nǹkan mi, kí wọ́n má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, because sometimes àwọn obìnrin yẹn ló ń gbé ọkọ wọn. Àwọn ọkùnrin míì, wọn ò níṣẹ́, wọn ò níṣẹ́ níbí ìsìn, obìnrin yẹn ló ń gbé wọn. Táwọn obìnrin yẹn bá wá rí wọn Nàìjíríà, wọn ò ní mọ̀ pé ọlá ìyàwó wọn ló fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. And sometimes tí ọkọ ẹ bá sọ fún ẹ pé òun fẹ́ lọ kọ́lé sí Nàìjíríà, please wádìí ìwé ilé yẹn, kó wò bóyá orúkọ ẹ àti orúkọ ẹ ó wà lórí ilé yẹn, because law wà nílùú yìí. A lot of times, tó bá béèrè fún law ní Nàìjíríà náà, you will get it. But some people, a máa ń gba kámú pé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá gbèjà wa. Ẹnu wa ìlà máa ti fi sọ nǹkan tá a fẹ́ àti nǹkan tá a fẹ́. Obìnrin máa ń sábà gba kámú fọkùnrin ẹ̀ nítorí ọmọ mi. No, you have to fight for your rights sometimes.
Then kí wọ́n máa lo brain ẹ̀, jẹ́ kí orúkọ ẹ wà ní everything tí ọ̀pọ̀lọpọ̀ ẹ bá ń ṣe, orúkọ àwọn ọmọ yín, because tọkùnrin bá forúkọ wọn nìkan sílé ní Nàìjíríà, mo ti gbọ́ lẹ́nu èèyàn kan tí ó dẹ̀ pé popular somebody náà ní Nàìjíríà tó ń sọ fún ìyàwó ẹ̀ pé ẹ̀ òun lòun ní gbogbo nǹkan tí àwọn ní. No law yẹn, ó lè wọ́n lè mú jẹ ní Nàìjíríà o, but there's something called common law náà níbí. Ó lè mú jẹ bí wọ́n á béèrè pé ṣé ẹ ń fẹ́ra yín, ó lè má fún lórúkọ pàápàá, but that's your wife under the common law. Ó máa fún ní nǹkan tó wá entitled sí. Then especially ní California bí ìwọ ló máa kúrò nínú ilé yẹn, wàá máa sanwó ilé. Then you find a lawyer, òun náà gba lawyer tẹ̀ amicably, ẹ meet níbi kan, wọ́n lè sọ pé kẹta ilé yẹn or kíkan buy kan out, but o lè sọ pé ìwọ ló ní ilé. No, kò jọ rárá. So tí ọkọ èèyàn bá lọ sí Nàìjíríà, àdúrà ló máa fi ràn lọ́wọ́, ló máa gbàdúrà fún pé kó má lọ kó sọ́wọ́ àwọn desperate woman, bí wọ́n bá ti gbọ́ pé èèyàn wá láti abroad, etí wọn máa ṣe bí etí eworo ni. Wọ́n máa wò pé a ó máa tún gbèsè ayé àwọn ṣe dẹ̀ má yọ̀dẹ̀. But tọkùnrin bá máa wà promiscuous, kò sí nǹkan tó lè ṣe, wọ́n máa wà promiscuous. Tóbìnrin náà bá dẹ̀ máa wà promiscuous, kò sí nǹkan tó èèyàn lè ṣe, máa wà promiscuous. Mo ti rí rí náà tí ọkọ sọ pé kíyàwó òun kó lọ máa ṣe ilé táwọn máa gbé, kó tó délé, ìyàwó ti wà nílé ọkọ mi. Ọlọ́run máa mú gbogbo wa. It goes both ways. Kì í pé bóyá mò ń side, but nǹkan tí mo kàn sọ ni pé tí o bá ní ọkọ tó yẹ pé ó fẹ́ lọ sí Nàìjíríà, má fúnra ẹ ní hypertension. Kan rí pé ilé tó fẹ́ lọ kọ́ sí Nàìjíríà, orúkọ ẹ̀ méjèèjì ni ó wà ń bẹ̀. Then love sọ pé kíyàn blind, shine your eyes, because ìkan náà tí mo rí kí obìnrin yẹn tó délé, obìnrin yẹn náà, she's a lawyer, ó fight for right ẹ̀. Máa ti gbé obìnrin ọmọ kékeré kan sílé tí yẹn ti mú gbogbo ẹrù ìyàwó yẹn tó ti jù síbì kan, wọ́n ti change lock. Bí sọ́kọ ọkùnrin tí o bá ṣe é wò pàwọ́ làbí àwọn ọkùnrin yìí, ìyá mọ̀ pé because sometimes they think they have all this, but sometimes abẹ́ obìnrin ó lè control ìgbésí ayé ọkùnrin mi tó yẹ kó máa sọ wọ́n dọ̀dẹ̀, wọn ò ní mọ nǹkan tó ń ṣe. Wọ́n lè máa ṣakọ níta, but tó bá wọlé, ọkùnrin mi 60 tó bá wọlé pẹ̀lú 25, báwo máa ní kó kúnlẹ̀ ní, ó máa kúnlẹ̀ ní tó máa sunkún yọ̀bọ̀yọ̀bọ̀ bí ẹni tó ń gba búrẹ́dì ẹ̀. That's men. Àwọn obìnrin la máa jẹ́ kó rí wa pé ká shine eyes wa. Everything needs to be documented. Má sọ pé o ò lè love anybody ju rẹ lọ, and sometimes your shadow leaves you to when it's dark. Kò sẹ́ni tó lè leave anybody. Ọlọ́run má mú gbogbo wa. Bí a bá ṣe nífẹ̀ẹ́ ara wa tó, tá a bá ń jà, bá ṣe máa ń hate ara wa tó náà nìyẹn, because a máa rí àwọn míì tó yẹ pé ikú ni wọ́n máa fi parí gbogbo ẹ̀. Ọlọ́run jẹ́ kó jẹ́ portion wa. But obìnrin, a ní láti ká gbọ́n, ká fẹ́ràn ara wa. Ọkọ mi, ọkọ mi yẹ ọkọ ẹni. Ìgbà míì ó wà lọ́dún ẹ̀ pápá, ó ń ṣe nǹkan tó máa ṣe. Ká bá sọ pé ó wà ní Nàìjíríà, ó mọ nǹkan tó ń ṣe. Anything tó bá fẹ́ ṣe, mi sọ pé kó má lọ sí Nàìjíríà tó ẹ pé ní mind pé mo máa lọ sílé, ẹ gbádùn investment yín náà. Mi lè wà ní Amẹ́ríkà for 10 years sìn kí n má mọ̀ pé mo fẹ́ lọ sílé, kí n má lọ kọ́lé kan sí Nàìjíríà. Kò jọ. Anywhere tí wọ́n bá ti wà, ibẹ̀ ní ilé èèyàn, máa tún bẹ̀ ṣe. Mo lè ní mansion bíi kìíní bungalow Nàìjíríà, but I'm not going to build a mansion in Nigeria kí wọ́n máa gbé bungalow bí or kí n máa squat. No way, kò jọ rárá. Stupidity nìyẹn. So tọkùnrin bá lọ sí Nàìjíríà, fàdúrà tí o pé kó má lọ kó sọ́wọ́ àwọn obìnrin tó yẹ pé wọ́n máa jẹ́ tán ni, kòròfo ló máa fi sílẹ̀. Ká máa rántí, ká máa rántí pé orí méjì làwọn ọkùnrin ní. Wọ́n lórí eléyìí, wọ́n lórí tó wà nínú ṣòkòtò. Wọn kì í jíjọ́ ṣiṣẹ́ papọ̀ nígbà kan náà. Dẹ́nu ọkùnrin, ẹ má yẹ kí erection kó ba ìgbésí ayé yín jẹ́. Ẹ máa lo ọpọlọ. Ẹ máa rò pé tí ìyàwó mi náà bá ṣe irú nǹkan báyìí fún mi, how will I feel? Or tí ọkọ ọmọ mi bá ṣe báyìí fún, or bí ọkọ ẹ̀gbọ́n mi obìnrin, Ọkọ àbúrò mi obìnrin, how will I feel? Ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ rora wa wò. Don't have nonchalant attitude with everything, because sometimes we don't know what we have until we lose it. A lọ kó sọ́wọ́ wèrè, a máa kábàámọ̀. Ìgbà míì á ti wà too late. Ọlọ́run máa mú gbogbo wa o. But obìnrin, everything has to be documented. Tó bá fún lówó, ra cashier's check, kórúkọ ẹ wà níbẹ̀, kórúkọ ẹ wà níbẹ̀ náà, ọkọ ẹ, kó sọ pé from lágbájá. Sójọ́ tẹ bá máa gbéra yín lọ sí court níjọ́ iwájú, evidence máa wà. Kì í ṣe pé cash cash ló máa fi ṣe everything, no. Ó lè jẹ́ money order ní máa rà ní post office. Mi ní kọ gift sí, it's not a gift, it's a joint venture. Màá kọ yẹn sí. So ọjọ́ iwájú tó bá fẹ́ rẹ́ mi jẹ, màá ní nǹkan tí mo máa tender ní court of law, because sometimes court of law ló lè bá wa dájọ́ ńgbà míì. Àwọn family ò lè bá wa dájọ́, because tó bá pẹ́ family ọkọ ni, wọ́n máa gbèjà, wọ́n máa gbè sẹ́yìn ọmọ wọn náà. Àwọn family tèmi náà wọ́n á gbè sẹ́yìn mi, because òtítọ́ ó ṣọ̀wọ́n pẹ̀lú wa ní Nàìjíríà, because sometimes when you feed people, wọ́n lè advice ẹ rightly. Ọlọ́run ní mú gbogbo wa o, àdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.